Lẹ́yìn mi Dàpọ̀, ṣé wàá lè sọ òpó lè di gómìnà tí ó bá ṣe mí? Eléyìí tó jókòó lẹ́yìn mi Dàpọ̀, ṣé wàá lè sọ òpó lè di gómìnà tí ó bá ṣe mí?
Any serious government ń láti understand nǹkan tí criticism tí ó jẹ́, so wọn ò ní máa pè ní blackmailing. Gbogbo ẹ̀yin ará Ogun State, ẹ̀ ń láti gbára yín lẹ̀ ní ọwọ́ àwọn Robin Hood tí wọ́n ń ṣe ìjọba léyìn lórí. Ṣẹ́rí, wọ́n ti ta ìlú yín o, wọ́n ti ta Ogun State, wọ́n ti jí gbogbo owó yín tán pátápátá. Wọn ò dẹ̀ fẹ́ kí anybody sọ̀rọ̀. Àwa kan tí a lè sọ̀rọ̀, wọ́n ń pè ní blackmailing. Ṣẹ́rí, gbogbo àwọn survey plan ọwọ́ mi, àwọn ìwé tí ìwé ilẹ̀ tí SSG to Ogun State government tó fi jí ilẹ̀ ní inú Ogun State, kò dẹ̀ sí bí Tókunbọ̀ Tàlàbí tó fi máa jí ilẹ̀ worth of ₦50 billion or close to trillion tí governor yín tí kò ní mọ̀ ń pa ẹ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ pé Tòkunbọ̀ Tàlàbí òun ni de facto governor, pé Dàpọ̀ kọ̀ jẹ́ figure head ni. Commissioner for finance yín, òun náà máa ṣí ẹ̀wọ̀n.
Ṣé ń gbọ́?
Governor yín tó bá lérò pé bóyá òun ní immunity, Tòkunbọ̀ Tàlàbí ò ní, Dàpọ̀ Òkúbádéjọ náà ò ní, so wọ́n máa ṣí ẹ̀wọ̀n. Tí Dàpọ̀ bá dẹ̀ ṣe tán, òun náà ṣí ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ń rọ̀ ní through àwọn document, ìyẹn survey plan tí Tòkunbọ̀ Tàlàbí tó fi àwọn company rẹ̀ lóríṣiríṣi tí ó fi jí. Àkọ́kọ́, Pembroke Integrated Industries Limited, ó fi yẹn ó fi jí ilẹ̀ worth of 303.406 hectares of land. Company ẹlẹ́ẹ̀kejì, wọ́n pè yẹn ní Greyfund West Africa Limited. Ìyẹn ó fi jí ilẹ̀ worth of 228.565 hectares. Company ẹlẹ́ẹ̀kẹta, wọ́n pè yẹn ní Temi Natural Water Limited. Ó fi ìyẹn ó fi jí ilẹ̀ worth of 82.265 hectares. Wọ́n dẹ̀ ní wọ́n blackmail àwọn ni. Another company, wọ́n pè yẹn ní Sunflag International Limited. Wọ́n fi ìyẹn jí ilẹ̀ 400 410.011 hectares of land. Wọ́n náà blackmail àwọn ni. Another one, wọ́n pè yẹn ní Finely Nigeria Limited. Wọ́n fi ìyẹn wọ́n fi jí 167.101 hectares of land. Ẹni kí wọ́n bọ̀ta kí wọ́n wá defend ẹ̀. Ẹni kí Tòkunbọ̀ Tàlàbí kí ó ṣàlàyé ọwọ́ ẹni tí owó COVID-19 tí wọ́n kó fún Ogun State, pé ọwọ́ ta ni ó wà. Ẹni kí Dàpọ̀ Abíọ́dún kí ó bọ̀ta láti wá sọ pé òun kọ́ lòun lé Dangote kúrò ní inú Ogun State títorí greed ẹ̀. Dangote Refinery, inú Ogun State ni wọ́n fẹ́ ṣe sí ìgbà tí Dàpọ̀ Abíọ́dún tí ó wà ní chairman oil and gas. Ọ̀tọ̀ ní negotiation ẹ̀ pẹ̀lú Dangote, ọ̀tọ̀ nìkan tó ń sọ fún Amosun. Ó ń béèrè fún 14%. Ìdí tí Dangote fi sá nìyẹn. Ṣé mo kọ́ tí yẹn mì? Ó mì pé àwọn ọmọ yín tó yẹ kí wọ́n ní iṣẹ́, àwọn ìyàwó yín, àwọn bàbá yín tí wọ́n jẹ́ kó ní iṣẹ́, wọ́n ti deprive yín fún right yẹn. Ìdí tí Dangote ṣe gbé refinery ẹ̀ tó gbé lọ sí Lagos State nìyẹn. Ẹ béèrè ní ọwọ́ Dàpọ̀ Abíọ́dún pé pépà tó fún àwọn Ogun State House of Assembly tí wọ́n tọwọ́ bọ̀, tí wọ́n sọ pé wọ́n ti complete àwọn ọ̀nà, ẹni kó bọ́ta bóyá ó ti ṣe àwọn ọ̀nà yìí.
Kò ṣe.
Major Thompson Road ní Sábó, Ṣàgámù, ṣó ti ṣe?
Ó wà ńbẹ̀. Kò ṣe.
Ṣó ti ṣe Arárọ̀mí Street opposite mobile filling station, Ṣàgámù?
Kò ṣe.
Bintu Adamson Street beside NEPA station ní Ṣàgámù, ṣó ti ṣe?
Mo mọ̀ bẹ̀, kò ṣe. Kò ṣe.
Alhaji Oseni Ogunjimi Street, Sodimu Crescent, Maku, Ṣàgámù, ṣó ti ṣe?
Kò ṣe.
Tó bá yẹ pé wọ́n blackmail ẹ̀ ni, kó bọ́ta láti wá defend ẹ̀ pé ọ̀nà Ìtọ̀rìn Road ṣó ṣe, Ìmọ̀rù Road ṣó ṣe, Ìmọ̀dìmọ̀sán Road ṣó ṣe, Erílù Ìdọ̀tún Road ṣó ṣe, Bishop Cow Street ṣó ṣe? Ṣe rí gbogbo àwọn document ó wà ní ọwọ́ DSS.
Ó dẹ̀ wà ní, ó wà lọ́wọ́ SSS, ó dẹ̀ wà ní inú public space. Àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì yìí, wọ́n ní lọ́wọ́, wọ́n kó jáde. So kò kí ń ṣe blackmailing. Ẹ wá bọ̀tà, kẹ wá sọ bóyá ẹ ti ṣe àwọn ọ̀nà yìí lóríṣiríṣi, pé iṣẹ́ ti ṣe Valufon Road opposite area commander, kẹ wá ṣé ẹ ti ṣe Ayépé Road along Shagamu Local Government Secretariat, ṣé ti ṣe Jésù Wàláyé Road off Old Road, Agura Road, Ọ̀dàlẹ́mọ̀ Road, ṣe ti ṣe?
Wọ́n ò ṣe mo mọ̀ bẹ̀yẹn náà. Wọ́n ò ṣàdúrà Wọ́n ò ṣe.
Ìwálẹ̀pẹ̀ Road, Ìwálẹ̀pẹ̀ Town, ṣe ti ṣe?
Gbogbo bẹ̀yẹn wọ́n ti
Benin Expressway, ṣe ti ṣe? Ewu Ògùn Road, ṣe ti ṣe?
Wọ́n dẹ̀ ti gbowó.
Ọ̀nà pọ̀ lóríṣiríṣi. Ẹ bọ́ta kẹwàá defend ẹ̀. Ṣẹlẹ̀ mi, mo kúrò nú ẹni tí ó ń blackmail èèyàn. Tí ẹ bá fẹ́ competition, ẹ kọ́ sí Scotland Yard, wọ́n á sọ irú iṣẹ́ tí mo ṣe fún yín. Salary mi ó tó mi ná £150,000 ni mò ń gbà ní ọdún. Tẹ́ bá yọ 25% tax kúrò lórí ẹ̀, tẹ́ yọ NI contribution, tẹ́ yọ pension, kẹ́ wá convert ẹ̀ sí owó Nàìjíríà, for a single guy like me, mi ò kí ń kóbìnrin, mi ò lọ club, mi ò mutí, mi ò kí ń mu sìgá, mi ò dẹ́ lọ party, mi ò tún wá rìn kiri. Èmi ni mò ń ṣe oúnjẹ ara mi. Ẹ̀yin lẹ́ rìn kiri, lẹ́ máa wá gbà wòsàn nílùú òyìnbó tí ẹ kọ́ hospital sílùú yín. Ẹ̀yin làwọn àwọn ọmọ yín wọ́n ń school nílùú òyìnbó níbi tí ẹ kọ́ school sí. Ẹ lẹ́ ń tọ́jú property sílùú òyìnbó.
Ẹ bá wa ṣe.
Database ẹ wà, ẹ competition. Orúkọ mi kò kí ń ṣe Oṣòdì, Abisoye Oṣòdì, Oshodi.
Ẹ̀yin ìyá yìí, bàbá, mo kí yẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa ṣe o. Ká tó máa tẹ̀síwájú, mo fẹ́ kí bàbá mi, brọ́dà mi, èèyàn mi, Balógun Èkó, Abísóyè Oṣòdì, not Oṣòdì, Oṣòdì òun ní fún ní èmù yẹn. Mo kí yín, bàbá mi. Ọlọ́wọ́ á jẹ́ kí n rí yín pẹ́. Ọlọ́run ò dẹ̀ ní kúrò lákàyè yín, ipa yóò ní ká yàrá. Ohun tó máa ń sọ rèé o, ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ ọkọ, ọmọ yàtọ̀ sí ọmọ. Àwọn kan wà nínú ayé, ọmọ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lo alphabet tí wọ́n fi ń pèèyàn ní ọmọ, wọ́n á fi pè wọ́n. Wọ́n á lo that three letter words, wọ́n á fi pè wọ́n. Meanwhile, ọmọ ni wọ́n, wọ́n ń ṣe ọmọ. Ọlọ́run wa ní ṣe ẹ̀yin ní ọmọ. Brother mi Abisoye Oṣòdì, Ọlọ́run á túbọ̀ bá wa ṣe yín lọ́mọ kalẹ̀. Ẹ tí ń jẹ́ ọmọ, ẹ túbọ̀ máa jẹ́ ọmọ, bó ṣe máa rí nìyẹn. Now let's go there. Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti gbọ́ báyìí? Tá a bá sọ fún yín wípé ó pọ̀ yẹ́yẹ́, àṣírí àwọn people yìí ó pọ̀ ńlẹ̀. Àwọn people yóò ṣe ní tẹ́lẹ̀ gbójúlé Nàìjíríà. Ó kọ̀ wá dùn mí pé brother mi Oṣòdì, Balógun Èkó, wọ́n sọ ọ̀rọ̀ kan, wọ́n ní àwọn kan máa ṣẹ̀wọ̀n. Ẹ sà, ẹ dá padà, wọn ò ní ṣẹ̀wọ̀n. Àbí kì í ṣe Nàìjíríà wà yẹn, àbọ̀ ti ṣẹ̀wọ̀n ni? Brother mi, ẹ̀yin náà mọ bó ṣe ń lọ, wọn ò ní ṣẹ̀wọ̀n. Ẹbí wípé kí nìdí tí mo fi ní wọn ní ṣẹ̀wọ̀n, máa gbé yín débẹ̀. Ní 2021, ńgbà tí mo wà lábújá, àwọn DSS tẹ́ dárúkọ yẹn, àwọn ló fi èmi lọ́kàn balẹ̀ pọ́n máa gbé egun mi. Wọ́n sọ fún mi, wọ́n ní, "Lady K, keep am for your left hand, make you no take am chop. Once Buhari come down, we get another responsible, capitable, gbogbo ẹbẹ́bú bẹ́bú bẹ́bú bẹ́bú, gbogbo òyìnbó tẹ́ bá lè fi pè é, fi pè é, president, we go carry Gumi, e go ṣẹ̀wọ̀n." Gumi sùn, ó yan fanda o. Àwọn aláìṣẹ̀ ló wà lágọ̀ọ́ DSS. Tinubu ti wà mẹ́rin sí, ó ti ń lọ ọdún kan àbọ̀, ó ti ń lọ pé 2 years o. Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ó ti ń sún lọ o, ó ti ń sún lọ o. Wọn ò tí ì ríjọ́ tó máa gbé Gumi o. Òun mo fi sọ wípé gbogbo àwọn tẹ kálẹ̀ yẹn, brother mi, wọn ò lè ṣẹ̀wọ̀n. Ṣẹ́rí, the only thing tá a lè ṣe gẹ́gẹ́ bí ọmọ kọlẹ̀ Yorùbá ni wípé ká máa jẹ́ àwọn èèyàn wá sí anything election Nàìjíríà. Scam ní olè lọ fi ń jà. Ìmí nínú wọn, kó tó jẹ governor, ó ti balẹ̀ jẹ́ jìnnà. Ṣẹ́rí, tó bá wá jẹ governor yẹn, ó lọ kó gbogbo nǹkan tó kù tó fẹ́ kó ń bẹ̀ ni. Ẹ wo orú Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ wo gbogbo ọ̀nà tí brother mi yìí kà lẹ̀. Wọn ò ṣe o. Àwọn ibì kankan wà níbi irú àwọn ọ̀nà yẹn tí mo mọ̀ o, wọn ò ṣe o. Àwọn ibì kankan wà bẹ́ẹ̀ tó yẹ pé tẹ bá débẹ̀, ẹ ṣàfọ́fọ́ tì wípé ọlọ́ má jẹ́ ẹ̀yìn irú ọ̀nà yìí mọ́. Àwọn kan ló dẹ̀ ń gbé bẹ́ẹ̀ o, tí ìyà ọ̀nà yẹn dẹ̀ ń jẹ wọ́n, tó ń dẹ̀ mí wọn légbodò. Wọ́n dẹ̀ ń gbowó, wọ́n ń gbowó, wọ́n fẹ́ tún ọ̀nà ṣe, wọ́n fẹ́ fẹ́ títì, wọ́n fẹ́ ṣe this, wọ́n fẹ́ ṣe that. Excuse me.
Meanwhile, wọn ò ní kankan tó fẹ́ ṣe o. Wọ́n ń jí owó sápò ara wọn ni o. Àpò wọn lówó ń lọ, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Òun mo ṣe sọ wípé nothing like election. Kò sí nǹkan tó ń jẹ́ election Nàìjíríà, selection ló wà. Wọ́n ti mojú àwọn ẹgbẹ́ kan tí brother mi fi wọlé nínú fídíò yẹn. Ẹgbẹ́ ohun tí bàbá Tinubu jù wípé tí ò bá ń ṣe èmi, eléyìí eléyìí kò lè jẹ governor. Selection ló ń ṣe, wọn ò ṣe election. Ṣáwọn tó wáyé pé selection ló ń ṣe, wọ́n ti mẹni táwọn máa gbé síbẹ̀, ṣáwọn yẹn lẹ wá expect pé kí wọ́n débẹ̀ kí wọ́n láàánú mẹ̀kúnnù? Ṣáwọn yẹn lẹ expect pé kí wọ́n débẹ̀ kí àánú mẹ̀kúnnù kó ṣe kí ni, kó ṣe wọ́n, kí wọ́n rántí wípé ó yẹ kó bá yín tún ojú ọ̀nà ṣe, ó yẹ kó kọ́ free hospital fún yín, ó yẹ kí wọ́n kọ́ free school fún yín táfà àwọn ọmọ yín tó máa ti lọ sí school? Ṣáwọn tó jẹ́ pé torí bá fọ́ wọn pé yín lásán gan, àwọn travel out ni, ṣáwọn yẹn ló máa wà after life títí yín pé kí kankan má ṣe life yín, káwọn bá yín kọ́ hospital? Ẹ́ ẹ̀yin èèyàn, ẹ wo ẹnu lẹ́, wo ẹnu ọkọ́, ẹ wo adúrú gbogbo ìwé tí Balógun Èkó tí wọ́n kó dàlẹ̀. Ẹ gbọ́ gbogbo nǹkan tí wọ́n kọ̀ jáde níbẹ̀. And mo fẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe Ogun State nìkan ni wọ́n ti ta àwọn èèyàn wọn tán. There are some other states tó jẹ́ wípé láfítà táwọn governor tó wà bẹ́ẹ̀ sí tó bá bọ́lẹ̀ tán lẹ́ máa ráṣìírí o, ló máa shock everybody yín. Màá wá ọ̀rá dúró, bàbá wa máa fi gbogbo yín ṣe ẹ̀yẹ́ pé I never see anything, because a ti sọ fún yín, Nàìjíríà ò lè work, Nàìjíríà ò lè favour yín. Ẹ lè jèrè Nàìjíríà. Ẹ kàn ń tọrọ ayé ni, ẹ kàn ń tọrọ ayé ni. Ọ̀rọ̀ Nàìjíríà ti di wípé rely on yourself, don't rely on anybody. Gbẹ́kẹ̀lé ara ẹ, kó dé jára ẹ. Ṣe rí tí a bá ti break foundation burúkú tó wà Nàìjíríà, a lè gbádùn, because that foundation, ìkà, ọ̀dájú of olóṣèlú set of people, òun náà làwọn governors tí wọ́n débẹ̀, senator tó ẹ̀ṣẹ̀ ń jẹ, honourable tó ń jẹ, House of Rep tó ẹ̀ṣẹ̀ wọlé, òun ni wọ́n mọlé sí lórí ìwà burúkú tó ti bá ń lẹ̀. Òun náà ni gbogbo wọn ń develop, òun ló ń develop. Ẹ má jẹ́ kí anybody pé yín jókòó kó wọ́n máa ṣe wàásù fún yín mọ́. Ẹ̀yin fún ara yín gbéra yín jókòó, ẹ ká ẹsẹ̀ lára yín, ẹ ti bí ìṣáná kẹ ti bẹ̀ kí èso oògùn. Ẹ kọ́kọ́ jókòó, ẹ wo ọ̀rọ̀ bàbá Tinubu. Ókè ẹ lọ́mú látòrí Yar'Adua to Goodluck to Buhari to Tinubu, kẹ fi ṣe kíni, kẹ fi counsel ara yín, kẹ fi ṣíra yín níyè. Ẹ má dúró de anybody kó wá pàrọwà fún yín, kó wá ṣe analysis kankan fún yín. Ẹ̀yin fún ara yín jókòó, ẹ jí lọ́kàn jókòó, kẹ́kọ̀ọ́ ró lọ, kẹ́rọ bọ̀ báyìí, kẹ́ mọ bí tó yẹ kẹ́ ṣe kíni, kẹ́ kọjú sí. Ṣé ti Governor Dàpọ̀ Abíọ́dún nìkan la ṣe ń sọ ni? President yín, ṣé kò jẹ gbèsè? Mo rí dìdìrín kan tó sọ wípé ẹ gbogbo wa à ń pariwo nítorí ayé ti Tinubu, Nàìjíríà ò daṣà mọ́yé gbèsè tí Tinubu ti san. Kẹ́ máa wọ àwọn èèyàn ibi tẹ́ máa ti mọ̀ wípé ogun tó ń ja àwọn èèyàn ní Nàìjíríà yẹn, Yorùbá ló ràn jù, Yorùbá ní kíní yẹn affect jù. Kéèyàn kan máa sọ wípé ṣé wọ́n mọye gbèsè tí Tinubu ti san, tó dẹ̀ jẹ́ pé ṣe là ń gbọ́ pé wọ́n ń jẹ gbèsè sí, à ń gbọ́ pé wọ́n ń jẹ gbèsè sí ni. Káwọn kan lè máa sọ wípé ká gbẹ́nu dákẹ́, ìyà ò jẹ àwọn èèyàn. Ara fífi ìyà jẹ àwọn èèyàn náà ni governor máa sọ wípé òun fẹ́ ṣe títì, òun fẹ́ ṣe kinní kan kinní kan fáwọn ará ìlú, tó máa gbowó ìjọba tí ò ní ṣe. Ṣé kìí ṣe ara fífi ìyà jẹyàn nìyẹn? Ṣé kìí ṣe ìwà ìkà nìyẹn? Ṣé kìí ṣe ìwà ìkà? Ẹ̀yẹ èèyàn, ẹ jí, ẹ má sùn, ẹ jí. Bẹ́ẹ̀ brother mi Balógun Èkó, kò ní sú yín, kò ní rẹ̀ yẹn. Iná mọ̀ pa always gbádùn yìí. Mo ti ń bá yín bọ̀ tipẹ́, láti 2020 láti jọ bára wa bọ̀. Ẹjọ́ tó rí tọ́ lọ́rùn, not for any other thing, sir. Ẹ Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Continue to expose all these evil people. Ẹ continue láti máa bá wa expose wọn. Be you ẹni tí bá wù kó jẹ́. Let the whole world know the kind of person there is. And mind you, sir, pé wọ́n máa ṣẹ̀wọ̀n, wọ́n máa ṣẹ̀wọ̀n yẹn, don't put your mind there o. Èmi sọ fún yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tí wọ́n fún èmi wípé tí new president bá jẹ lẹ́ni ẹlẹ́ni, àwọn máa gbégún mi tí wọn ò gbégún mi dèsìn. Ṣáwọn DSS yẹn lè wá sọ wípé wọ́n ní gbogbo paper governor lọ́wọ́, Governor Abiodun lọ́wọ́, tó máa arrest ẹ̀ lórí irọ́ ló bá dé, sir? They will never arrest him. They will only question him because bàbá ẹ̀ ló wà lórí ipò.
Bàbá ẹ̀ ló wà lórí ipò. Nàìjíríà nìyẹn. Nàìjíríà ló ti fọwọ́ bo corruption. Nàìjíríà ni wọ́n ti promote ìwà bàjẹ́. Nàìjíríà ló lóòtítọ́ ò ti ní ẹni olóòtítọ́ ló máa ń kó sípò ìkà nílùú Nàìjíríà. Gbogbo àwọn ìkà tí wọ́n dẹ̀ ń pa olóòótọ́ sípò ìkà yìí, gbogbo wọn ni wọ́n ń travel out, gbogbo wọn ni wọ́n lọ́mọ lókè òkun tí wọ́n rí gbádùn ayé tó wà lókè òkun. But nítorí pé kí ni? Wọ́n ti gbé òkúta mì, ọkàn wọn ti kíbi ti Fáráò, òun ni wọ́n ṣe lè repent láti ṣàánú àwọn èèyàn. So èèyàn kan ò lè wá ń sìn yẹ̀yẹ́ èèyàn. Ẹ má gọra yín o. Kẹ wá máa gbọ́ pé governor kan máa ṣẹ̀wọ̀n lórí irọ́ ni. Ẹ wo Yahaya Bello, ẹ wo báwọn díẹ̀ àwọn EFCC bí wọ́n ṣe pariwo ẹ̀ tó. Ẹ rí bó ṣe lọ kí EFCC ni, ó kí wọn, ó shake wọn báyìí. Àwọn EFCC tún dìsílẹ̀ di mọ́tò títí tó fi wọlé sínú mọ́tò ẹ̀, tó fi start ọkọ̀, tó fi zoom up. Àwọn EFCC tí wọ́n ń pariwo, tí newspaper ò jẹ́ ká gbádùn, tí íńtánẹ́ẹ̀tì fẹ́ lè lana, tí wọ́n pariwo àwọn wá Yahaya Bello, Yahaya Bello, tóun náà kọ́kọ́ disguise, tó múra bí obìnrin, táṣìírí ẹ̀ tuntun tí wọ́n tún gbé síta wípé ní airport, tẹ́ bá ti rí èèyàn báyìí, kẹ́ mọ̀ pé Yahaya Bello ni o. Ṣé irú Yahaya Bello yẹn ló yẹ kó fi ijó àti ayọ̀ àti ìdùnnú kó fi fẹsẹ̀ rìn lọ sí EFCC office? Ó tún wá dọ́dọ̀ àwọn EFCC tán, kí ló ṣe fún wọ́n? Fi ìdùnnú àti ayọ̀, wọ́n fi welcome ẹ̀ ní pé káàbọ̀, ṣé dáadáa ló dé, àti ìrètí rẹ ò, káàbọ̀, ṣé dáadáa ló dé, ká wá jẹ mùlá, káàbọ̀. Pẹ̀lú dùnnú àtayọ̀ ló fi welcome ẹ̀. Ó tún lọ, ọ̀gá EFCC àti gbogbo àwọn ọmọọṣẹ́ wọ́n tún tẹ̀lé, lẹ́ni tẹ́ pè ní ọ̀daràn, lẹ́ni tí gbogbo yín mọ̀ pé kówó ìlú jẹ, lẹ́ni tẹ́ pariwo síta pé ń wá. Òun ni mo ṣe máa ń sọ fún ẹ̀yin èèyàn wípé EFCC, gbogbo wọn Nàìjíríà, ẹ kọ petition against EFCC. Ẹ bá EFCC fà á nílùú Nàìjíríà. EFCC Nàìjíríà, ẹ bá wọn fà á, both physical and spiritual, ẹ bá wọn fà á. Àwọn ló máa bọ́ síta, ló máa sọ fún wa wípé wọ́n detect kíní kan trillion níbì kan, yes or no? Àwọn ló máa bọ́ta, ló máa sọ fún wa wípé governor báyìí ó kówó jẹ, senator báyìí ó kówó jẹ, kíní kan kíní kan. Wọ́n wá sọ oríṣiríṣi fún wa. At the end of it, etí lobìnrin fi ń gbóhùn òrò ló máa jẹ́ àní mọ anything mọ́. Òun ló dífá fún ti Yahaya Bello náà sìn. Ẹ wá wo Yahaya Bello tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pariwo, tó ń pariwo, tó ń pariwo wanted, wanted. Ẹ wo bó ṣe kó sáṣọ funfun funfun lẹ́yẹ iṣu, tó lọ fi ìdùnnú àti ayọ̀ tó lọ fi kí EFCC lọ́fíìsì, tí EFCC tún welcome ẹ̀, tí wọ́n tún sìn ín. Àgbọ̀ anything mọ́ báyìí. Gbogbo ìwé tí owó tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ Emefiele, where is it? Gbogbo owó tí wọ́n rí lọ́wọ́ Abba Kyari, where is it? Brother mi Bísóyè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ túbọ̀ bá wa tẹra mọ́ kínní láti expose àwọn people, but wípé wọ́n máa gbé wọn, ẹ sà, ẹ má sọ mọ́. Ẹ má bínú o, bàbá mi, ẹ má bínú o. Bó ṣe ń dùn èmi ni mo ṣe ń sọ wípé wọ́n máa gbé wọn, wọ́n máa ṣẹ̀wọ̀n yẹn. Ẹ sà, ẹ tutù ẹ̀ dànù. Ohun tó lè mú Abba Kyari tó tún dé látẹ̀wọ̀n tí wọ́n ṣe welcome party fún, Abba Kyari tó ní case títí títí tí tó tún ní international case, táwọn international ní kò gbé wá, tí wọ́n làwọn ò gbé lọ síbi kankan, Nàìjíríà ló máa ti ṣẹ̀wọ̀n ẹ̀, tó dẹ̀ jáde lẹ́wọ̀n tó ẹ̀wọ̀n irọ́, tó jẹ́ pé inú hotel kan ló wà tó ti ń jayé orí ẹ̀, tó lọ club, tó ń ṣe bó ṣe rùn ún. Ṣùgbọ́n wọ́n parọ́ fún gbogbo Nigerian citizen pé Abba Kyari wà lẹ́wọ̀n. Abba Kyari tó wá gbogbo wà bẹ́ẹ̀ yẹn tí wọ́n ká pẹ̀lú egbògi olóró, oríṣiríṣi ẹ̀sùn, kí ni wọ́n fi welcome ẹ̀ láti cell? Party. Gumi tó jó lórí terrorist, kí ni wọ́n ṣe fún? Nothing. Ẹ ẹ wàmà tàbí kí nìyẹn pé rẹ̀ tó lòun wálé, ẹ mẹ́ta mẹ́ta wálé, ẹ mo ti rántí, Mẹ́ta wálé, ex governor Zamfara State, kí ló ṣẹlẹ̀ sóhun náà nísìn? Ṣèbọ́ ọ́fíìsì ẹ̀ ni wọ́n ti ń gbowó fáwọn kidnapper. Òun ló máa ṣe kí ni? Ló máa ṣàgbọ́dẹ gbà wọn tó bá ti fẹ́ mú, òun ló máa protect wọn, òun ló máa kó wọn sọ́fíìsì, wọn á jọ jẹ, wọn á jọ mú. Up to this movement, tó tún wá lọ fi jẹ minister of defence, ó tún sì ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Wọ́n fẹ́ wọn dídí ṣe ológbò. Kí ló ṣẹlẹ̀ sí? Nothing. Ṣíyẹn wá ní odidi ọmọ Jàgàbá tí Jàgàbá ń jẹ́ kó yé gbogbo ayé pé ọlá òun ni Dàpọ̀ fi ń mí, ló fi dépò tó wà, tó fi lè rí ṣe.
Ìyẹn ló máa wá lọ ṣẹ̀wọ̀n. Gbogbo set wọn yóò lè ṣẹ̀wọ̀n. Ẹ kò jẹ́ ká sọ tẹnu wa, ká expose wọn, ká pariwo wọn síta, ká yé mọ̀ pé irú èèyàn burúkú ni wọ́n. Gbogbo àwọn tó fẹ́ kú síbi ìbò, kí wọ́n máa rí ibi tí ìyà ti máa máa jẹ wọ́n, double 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 punishment, kọ́ lè mọ báwọn ṣe máa máa fèsì ẹ̀ lọ́wọ́ Nigerian politicians, lọ́wọ́ àwọn Nigerian politicians. Ẹ̀yin fún ara yín mọ̀ wípé the way Nigerian politicians, the way they are treating us is totally bad. The way tí wọ́n fi ń treat àwọn Nigerian citizen, kò tí ì sí country náà. Bí Burkina Faso bó ṣe ya wèrè tó, tó jẹ́ pé military ló padà gbàjọba ń bẹ̀, mi ìrò báwọn ìjọba wọn treat àwọn èèyàn wọn tó bí táwọn títí wá ṣe ń treat wa. Àwọn tí wọ́n máa ṣe fún wa, wọ́n tún máa fi lá wa lójú pé kí la fẹ́ ṣe. Wọ́n máa ṣe fún wa, wọ́n tún máa fi gún wa nímú pé kí la fẹ́ ṣe. And it's true, àní kankan tá a fẹ́ ṣe fún wọn. Àní tálíkà tí ń bọ́ lówó ṣẹjọ́ ni ẹ̀rí pàjẹkúyà ni ó jẹ, orí ẹjọ́ ló máa kú sí. Kọ́ lọ má jẹ́ káwa kú sínú ìyà, ká má kú sí orí ẹjọ́ rírò lójoojúmọ́ yìí. Kọ́ lọ má ṣe títí wa bẹ́ẹ̀. Kọ́ lọ ń gbẹ́jọ́ wa rò, kó gbèjà wa jà, kó bá wa sún gbogbo wọn báyìí, kí wọ́n pe ìpàdé báyìí, kó dẹ̀ rọra ju àkàrà sáàrin gbogbo wọn, kí gbogbo wọn lọ. Ó dijọ́ tí gbogbo wa pátápátá ta bá pinnu láti gbára wa kúrò lọ́wọ́ gbogbo àwọn Nigeria politicians, ìgbà yẹn la tó máa ráyé gbé, ìgbà yẹn la tó máa gbádùn. Nigerian politicians ò sí lára àwọn politicians tó yẹ kéèyàn máa sọ síta wípé we have politicians in our country. Kò ṣe irú wọn rárá. Libya tí ò ní president, ìgbé ayé wọn rọrùn ju ti Nàìjíríà lọ. Wọ́n ra kerosene ní 5 kilo, orúkọ owó tó ń ná níbẹ̀ yẹn ni wọ́n rà. Wọ́n fi kerosene fọṣọ ní Libya ni wọ́n fi ń fọṣọ, wọ́n fi ń dára oríṣiríṣi tó wù wọ́n ní Libya tí ò ní ìjọba. Ẹ wá wo Nàìjíríà tó ní ìjọba, táwa fúnra wa tún wá ní epo yẹn. Ṣẹ́mọye tó ta 1 litre of kerosene sí? 1 litre of petrol 1,000. Kerosene dẹ̀ tún wọ́n ju petrol lọ. Kerosene ó wọ́n ju petrol lọ. Wọ́n fi ayé ní àwọn èèyàn lára to the extent wípé wọ́n gba ìjẹlẹ́nu gbogbo ará ìlú, wọ́n gba ìjẹlẹ́nu mẹ̀kúnnù, wọ́n sọ mẹ̀kúnnù sínú ìgbèkùn. Ṣé irú àwọn yẹn lẹ wá fẹ́ máa pè lólórí? Lẹ wá sọ wípé ẹ bó pẹ́ bóyá wọ́n máa gbé ẹ kí report wọn ti wà lọ́dọ̀ DSS, ó wà lọ́wọ́ EFCC, ó wà lọ́wọ́ BSS, ó wà lọ́wọ́ USS. Ibi tí ìbáwùn kó wà, kó kúrò ní USS, kó tún mú WSSSS sí. Wàláì, wọn lẹ́wọ̀n ṣe, wọ́n máa máa jẹ lọ ni, kì í ṣe pé. So bó ṣe jẹ́ nìyẹn. Akọ̀tún ní ká tún mẹ́lẹ̀ wá fún yín, ká sáré tún wá fẹ́ di wọn síta ni. Ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá wò mí for the first time, Lady K Ìfẹ́ Olúwa Show òun lórúkọ ti tèmi, the baby of Yorùbá Nation. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ turn notification bell yín. Ẹ má dé gbàgbé, gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ ra product santa lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ ra body cream, body soap, abẹ́ẹ̀kọ́ ní the face cream àti face soap àti face cleanser láti iléeṣẹ́ Danari Skin Care. Yes, that is the secret of my beauty. Àṣírí ẹwà mi nìyẹn. Kódà ẹ máa wo ti kámẹ́rà, mo máa ń sọ fún yín all the time, kámẹ́rà ó máa ń ṣe bàlàbàlà, ó máa ń ṣe oríṣiríṣi, kọ́ ló ń ṣàánú. But mo sọ fún yín wípé ẹ dánwò, ẹ mọ̀ pé èrè lolúwa. Gbogbo ẹ̀yin mummy tẹ́ wo pé àyè ti dàgbà, ẹlòmíì gan ò ti dàgbà, but face wọn ti look old. Tẹ́ wá fẹ́ kí face yẹn kó mú ti baby padà, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ẹ jẹ́ kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Àbí skin yín lẹ fẹ́ kó ṣe kí ni, kó smooth, kó look fine, kó look good? Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀yin tẹ́ bá rí wípé skin yín ti ń jọ àbórí bákan bákan, àbó ti ṣá, ó look old, mélòó lọ́jọ́ orí yín, tẹ́ ti gbó láwọ̀, tẹ́ ti ṣe, ẹ wá ra product tó dáa kẹ́ fi pé skin yín padà síta. Ẹ mọ̀ pé rere lolúwa. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí, diabetes, ẹni the manpower, ẹni the flat tummy, ẹni the oògùn ara ríro tó jẹ́ àgbo, ẹni the àgúnmu máma ẹ̀ kí lọ́tún tí ń pè nǹkan ọmọkùnrin tó kéré jọjọ orí lọ, ẹ̀yin náà ẹ pè mí lórí WhatsApp number. Ẹ o, ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀ TL Natural Herbal ló lè ṣe. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ṣe investment, ẹ lọ invest sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Ojú òní tiwa, mi ò ní wá yín tì. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mọ́ mi, ẹ rí pé ṣókí ni, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Gbogbo àwọn t'Ògùn State, kí wọ́n mọ̀ pé ẹ rẹ́rẹ́ ń rún, kọ́ mọ̀ pé ó ṣì wà ńlẹ̀. Ẹ mọ̀ pé látijọ́ ìsìn àwa yìí, Lájẹ́ pọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé Ogun State jẹ gbèsè látijọ́ ta tún ti wá mẹ́nu kúrò lórí ẹ̀jẹ̀ gbẹ́ni tìmọ̀. Gbèsè dẹ̀ ṣì wà ń bẹ̀ o, wọ́n sì ń bá wọn pò ó. A ní gbogbo wa la máa learn in a hard way, kì í ṣe pé ojú everybody máa là. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan. Ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ bá mi jù sí gbogbo WhatsApp contact, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Ire o.